Nínú àwọn tí wọ́n hate bàbá láyé mi, àwọn olóṣèlú jẹ́ kan bẹ́ẹ̀.
Nínú àwọn tí wọ́n kórìíra bàbá Àjàní Bello láyé làwọn olóṣèlú jẹ́ kan bẹ́ẹ̀.
Èyí sọ pé inú àwọn olóṣèlú ó dùn o.
Àwọn sọ pé nínú àwọn olóṣèlú ó dùn o.
Àmọ́ késẹ̀tì bàbá tí wọ́n fi sọ̀rọ̀ fún wa, á mọ̀ tún gbọ́, á mọ̀ tún play fún wa.
Bàbá Tàbí bá wọn sọ̀rọ̀ náà, á mọ̀ tún gbọ́, ayé ọmọ tún gbé wá tún gbé.
Bàbá alámojúkò ní bàbá.
Lára ìmójúkú o bàbá àmọ́ rí lára yín.
Bí wọ́n ṣe sọ̀rọ̀ sí bàbá tó, èmi ò ríbi tí bàbá ti fún wọn lésì rí.
Bí wọ́n ti ń bú bàbá tó, bàbá dà ìlà bàbá wa tún ka kinní kan gbà tí bàbá sálàyé bàbá ní à wèrè wo ló tún kọ ilé.
Wọ́n ní pé kódà ń béèrè lọ, mo ní sí bàbá máa wọ agbádá.
Bẹ́ẹ̀ ni bàbá ń bi wá léèrè nígbà tí wọ́n dá dé sí pé àwọn ọ̀fẹ́ rágbádá bàbá Àjàní Pẹ̀lú kí Ọlọ́run ti ń bẹ lára wọn yìí.
Ibi tọ́lọ́hún ṣàánú bàbá dé. Mo ní wọ́n tún wá ráyé sábẹ́bí pé wọ́n èyí sábà wọ agbádá.
Wọ́n tún wá ara yìí sáré bí pé wọn àfẹ́ máa ṣe fáàrí à ń sọ agbádá.
Ẹ bọ́ọ̀ làwa ti dé tà tí wọn agbádá nìsín.
Níbo làwọn ti dé nìsín sọ pé agbádá lásán wọ̀ káàkiri.
Táwọn jábọ̀ rẹ̀ wájú Ọlọ́run.
Ẹ táwọn jábọ̀ gbogbo tá a bá ṣe wájú Ọlọ́run.
Ẹ má sunkún o.
Ó ní ẹ má sunkún.
Àmọ́ bí ẹni tó já sí wípé ó bá jẹ́ zu ilimi, onímímọ̀.
Àmẹ́ni tó bá já sí pé oní mímọ́.
Wátàkì wá.
Tó sì tún bẹ̀rù Ọlọ́run.
Pẹ̀lú mọ́ rẹ̀.
Pẹ̀lú màtó ní.
Ó lágbàá kò ṣe yín o.
Ọlágbàkò ló ṣẹlẹ̀ nínú Ìsìlámù o. Ìsìlámù ṣòfò yẹn o.
Ẹ sọ fún mi.
Ó ní ẹ sọ fún un.
Ní South West wa yìí.
Ní gbogbo South West tá a wà yìí.
Ẹ má jẹ́ aṣọ Nàìjíríà in general.
Ẹ má ti dá sọ Nàìjíríà nìkan.
Torí wípé inú mísà bàbá.
Nínú tí ń já mísà bàbá wa Àjàní Bello.
Láwọn characteristics wọn.
Láwọn ẹ̀sà tá a ṣe wọ́n.
Ẹni ó lo north.
Ẹni ó lo ilẹ̀ Haúsá.
Tó lo south.
Tó lo ilẹ̀ Yorùbá wa ń bí.
Tí ó sì fi kan bàkan jẹ́.
Tí ilé ọ̀bàjẹ́, ọ̀nà ọ̀bàjẹ́, ìtanú ọ̀tún bàjẹ́.
Ní generation tiwa.
Ní generation táwa wà yìí tá a gbọ́njú bá wọn.
A lè sọ generation tá a bá o.
A lè sọ̀gbà tá àti ìdáyẹ̀ o tí wọ́n ti ń jíṣẹ́ Ọlọ́run.
Kò tí ì sùúrù wọn.
Àtúntì irú bàbá wa Àjàní Bello.
Ṣe mọ̀ wípé àwọn tó bí àwa náà.
Wọ́n ní àwọn tó ṣe àwọn náà lẹ̀.
Wọ́n ń lò, wọ́n ń lọ.
Wọ́n lò ó, wọ́n lọ ní.
Àmọ́ tí wọ́n bá lọ, wọ́n darí wálé ni.
Àwọn tí wọ́n bá lọ, wọ́n darí wálé.
Àmọ́ bàbá wa jòkó sọ̀rọ̀.
Àmọ́ bàbá wa Àjàní Bello wọ́n jòkó ti ṣe Ọlọ́run pa nílẹ̀ Àríwá ni.
Nígbà tí mo wá parí iṣẹ́ ilẹ̀ Àríwá yìí.
Nígbà tí ṣe ilẹ̀ Àríwá yìí wá dúró.
Jẹ́ máa lọlé.
Jẹ́ wá tún máa lọlé ibi tí wọ́n ti bí mi gan.
Ta ló rí bẹ́ẹ̀?
Ta ló tún rí bẹ́ẹ̀?
Zu ilimi ni wọ́n.
Zu ilimi ni bàbá wa Àjàní Bello.
Ẹlòmíì ò bá sí mọ́.
Bẹ́ẹ̀ lómi ọ̀bá sí láyé mọ́.
Késẹ̀tì tí wọ́n máa gbé jáde ní ọ̀rọ̀ tó sọ.
Késẹ̀tì tí wọ́n máa gbé jáde nínú ọ̀rọ̀ tó sọ lẹ́yìn rẹ̀.
Ọ̀rọ̀ tí ò dáa tó sọ kalẹ̀ ni.
Ọ̀rọ̀ tí ò ní wáyé gbọ́ ni àgbọ́fọwọ́di tí ni pé wo làwọn àbá ń sọ yìí.
Àmọ́ láti jẹ́ ta.
Àmọ́ láti jẹ́ ta.
Èyí tó pọ̀ jù nínú ọ̀rọ̀ wọn.
Èyí tó pọ̀ jù ní ọ̀rọ̀ bàbá Àjàní Bello.
Èyí tí ó ṣe déédéé àsìkò yìí ni.
Èyí tó ṣe déédéé àsìkò yìí ni.
Kódà wọ́n gbé kan jáde ńgbà tó ń bẹ lọ́dọ̀.
Wọ́n ní wọ́n gbé kan jáde nígbà tí wọ́n tún ń bẹ lọ́dọ̀.
Táwọn ètí dé.
Táwọn ò tí ì dáyé.
Tí wọ́n á ń jẹ́ ó máa yé wa pé "Ah, àṣé bàbá yìí ṣe rí lọ́dọ̀ ni wọ́n rí lágbà bàbá wa."
Bàbá wa Àjàní Bello.
Wọ́n ti wáre.
Wọ́n ti wáyé re.
Wọ́n sì ti lóore.
Wọ́n sì sáyé re.
Wọ́n sì lóore.
Wọ́n sì kúrò láyé pẹ̀lú dáadáa.
Bẹ̀rẹ̀ látòrí ìyá wa àgbà.
Pẹ̀lú látòrí ìyá wa àgbà tá a dúró.
Kárí gbogbo àwọn ìyá wa.
Kárí gbogbo àwọn ìyá wa lápapọ̀.
Bẹ̀rẹ̀ látòrí bàbá wa lónìí.
Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Àjàní Bello tòní.
Kó fi kárí gbogbo tí ń jẹ́ bàbá.
Tó fi kárí gbogbo tí wọ́n fi Àjàní Bello tí ó wẹ̀yìn.
Àti gbogbo àwa táwa náà jọmọ kéwu wọn.
Àtẹ gbogbo àwa táwa náà jọ máa kéwu wọn.
Toráwò ní sàbòsí bàbá.
Tọ́lá wo ní sàbòsí kan tá a ṣe.
A lè má tẹ́ tíra síwájú wọn.
A lè má tẹ́tí àti bàbá Àjàní Bello.
A lè má jòkó
A lè má kó tì wọ́n lẹ́sẹ̀.
lọ́dọ̀ wọn. Tá a máa gba kéwu lẹ́nu wọn.
Tá a máa gba kéwu lẹ́nu wọn.
Sáà gbọ́ késẹ̀tì wọn.
Ṣé bá a gbọ́ wá sí wọn.
Sáà ìsọmọ kéwu wọn.
Sáà ìsọmọ kéwu wọn nù.
Àtijọ́ ọmọ kéwu wọn.
Àti dọ́mọ kéwu wọn.
Wọ́n sì níwọ̀ ìjà àfà lórí wa.
Wọ́n sì níwọ̀ ìjà àfà yìí lórí wa.
Ọlọ́run má fi wá fìtínà wọn.
Ọlọ́run má fi wá fìtínà wọn sàárè.
Má fà wọn náà fìtínà wa
Má fà wọn náà fìtínà wa láyé.
Wọ́n dùn àtàlámọ̀ṣẹ́ bàbá wa Khalifa.
Fún bàbá wa Khalifa.
Yóò wọ́n máa ń sọ̀rọ̀ kan àmọ́ wọ́n máa ń sọ̀rọ̀ kan.
Wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan.
Àmọ́ rẹ́fúrẹ́ǹsì rẹ̀.
A rí ẹ̀rí fọ̀rọ̀ náà.
Àmọ́ ibi tó ti wá.
Àmọ́ ibi tọ́rọ̀ náà ti wá.
Wọ́n ní bí èèyàn bá fẹ́ fún Fúlàní lóògùn.
Wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ fún Fúlàní lóògùn.
Yóò ní sọ́sì ọ rí.
Yóò ní sọ́sì ọ́ rí.
Ẹni ó bá ṣe rí.
Ẹni ó bá ṣe rí.
Òun ni ó mọ̀.
Òun ni ó mọ̀.
Ó ti ṣèmi náà rí.
Àwọn àfáà wa ló ti sàwọn náà nígbà tó wà mú fi àná
Mo sì mọ kí ni responsibility jẹ́.
Àwọn sì mọ kí ni jẹ́ dandan kéèyàn ó ṣe.
Dandan òun náà ló gbà wá náà débi ìbá.
Wọ́n ní Àwọn náà ló gbé wa débi Èkó là ti ń bọ̀, wọ́n parí wá sí Central Mosque Lagos State la kó mọ́tò pàǹpọ̀ wá.
Ẹ̀mí wa ni pé àdébí yìí lọ́la.
Ẹ̀mí wa nípa dé àyín lọ́la.
Àwọn ní òní ni fìdáwù.
Wọ́n wá lónìí ní fìdáwù.
Tọ́láwà àti dádì wa máa ń sọ̀rọ̀.
Tọ́lá àti bàbá wa àwọn ń sọ̀rọ̀ wa mú tí.
Dádì wa nù.
Olókọ bàbá wa Alájí àgbà ni wọ́n. Bàbá wa ni wọ́n ò, dádì wa ni wọ́n o.
Dádì wa ni a máa sọ wọ́n òní ni wọ́n ṣe fìdáwù.
Wọ́n lónìí ni wọ́n ṣe fìdáwù.
Mo ní a gbọ́dọ̀ má débi.
A gbọ́dọ̀ má débí.
Torọ́nà yẹn ni.
Torọ́ràn yẹn ni.
Gẹ́gẹ́ bí ìjọmọ kéwú.
Gẹ́gẹ́ bí ìjọ máa kéwú.
Àti ìjẹ́ àna.
Àti ìjẹ́ àná.
Àti ìjẹ́ àna.
Àti gba ara ẹni lọ́mọ bàbá Alájí àgbà tí wọ́n gbára wọn bẹ́ẹ̀.
Ẹ wàá bá ń ṣe ní àti iná fún bàbá Khalifa.
Àwọn ṣe ń dàtí náà bàbá Khalifa, bàbá Àjàní Bello tòní.
Torí responsibility ti wà lọ́rùn wọn gan.
Torí pé dandan ti wà lọ́rùn wọn o.
Ó ti pọ̀.
Ó ti pọ̀ o.
Ó ti pọ̀.
Ó ti pọ̀ o.
Àti bí ìjẹ́ ẹni níṣẹ́ àsùn.
Àti bí ìjẹ́ ẹni nísìnyí àfojúlóorin.
Kìí sì sàwa.
Kìí sàwa làásùn.
Tán bá ti yọ àwọn tán bí wa kúrò nínú wa, òfìfo ló kù.
Bàbá ti yọ àwọn tí wọ́n bí wa tá ń gbà sí àwọn kíkó lára wa, kò sí nǹkan kan mọ́.
KSK la fẹ́ kó wá.
KSK lábẹ́ kọ́ wá.
Torí pé àjọmọ̀ Alájí àgbà ni.
Torí káwọn bàbá jọmọ ẹ̀jẹ̀ Alájí àgbà ni.
KSK la fẹ́ kó wá.
KSK lábẹ́ gbọ́.
Torí wípé wọ́n rí bàbá mufti lára wa ni.
Torí pé wọ́n rí bàbá Alájí àgbà lára wa ni.
Wọ́n fi ń pè wá káàkiri.
Ni wọ́n fi ń pè àwọn bàbá káàkiri.
Bàbá Khalifa tọrọ pé àwọn ní freedom tẹ́lẹ̀.
Bàbá Khalifa tó rò pé àwọn ti ní freedom tẹ́lẹ̀.
Torí bàbá tí ń bẹ ni.
Torí bàbá tí ń bẹ wọn lójú wọn báwọn gbòmìnira.
Ní ò tí ì jẹ́ ẹ mọ ẹrù tí ń bẹ lórí yín.
Ní ò tí ì jẹ́ mọ̀ pé ẹ ti wọ kakí iṣẹ́.
Ẹ ti wá bẹ̀rẹ̀ sẹ́nà báyìí.
Ẹ ti bẹ̀rẹ̀ báyìí.
Ọba mi tó kún bàbá.
Ọba wa tó kún bàbá wa.
Ó bá ń kún ẹ̀yin náà.
Yóò kún ẹ̀yin náà.
Torí àwọn kan bẹ tó jẹ́ sí wípé core loyalist bàbá ni wọ́n.
Àwọn kan bẹ tó já sí pé wọ́n tán sára bàbá ni, bí wọ́n bá ti pè wọ́n lẹ́ẹ̀kan náà, wọ́n ti dáhùn lẹ́ẹ̀mẹ́ta.
Kódà bọ́lá ń ṣe bá yín ṣe tẹ́ láwọn irinṣẹ́ tó pọ̀, àwọn ibì kan bẹ tó já sí pé your own presence gẹ́gẹ́ ni wọ́n nídìí.
Àwọn ibì kan bẹ bó ṣe já sí pé lọ́pọ̀lọpọ̀ ọmọ kéwù, àwọn tí wọ́n fẹ́ràn bàbá tí wọ́n wà lára yín, bó ṣe lè wù kí wọ́n pọ̀ tó, àwọn kan bẹ tí wọ́n ní fẹ́ rí wọn àfẹ́yìn gẹ́gẹ́.
Personal responsibility tinú ilé náà ń bẹ lọ́rùn yín.
Àwọn tó jẹ́ dandan tinú kọ̀rọ̀ yàrá inú ilé bàbá náà ń bẹ lọ́rùn yín.
Ètò rẹ̀yìn ti kú lọ́mọ fáwọn ìyá yìí, ẹ ti dọkọ.
Torí ẹ ti kú ọlọ́mọ fáwọn ìyá wa, ẹ ti dọ́kọ wọn o.
Ẹ̀yin ni wọ́n máa pè ní gbogbo ìgbà.
Ẹni wọ́n máa pè yín lólùmọ̀ràn wọn nísìnyí.
Bí wọn ò pè yín, ẹ pè wọ́n pé bó o ní.
Bí wọn ò pè yín, ẹ gbọ́dọ̀ kùn wọn pé bó o ní.
Ṣé ẹ mọ̀ pé àwa kọ́ ni nǹkan ṣe, àwọn ìyá yìí ni nǹkan ṣe.
Torí pé àwa kọ́ ní nǹkan ṣe, àwọn ìyá yìí ní nǹkan ṣe o.
Àwa sì ló númọ̀ràn wọn.
Àwa sì ló ń mọ̀ràn wọn.
Àwa láàmú wa jẹ́rẹ̀ mí lẹ́kún fún wọn.
Àwa láà máa jẹ́rẹ̀ mí lẹ́kún fún wọn.
Ntẹ́ wàá máa fi jẹ́rẹ̀ mí lẹ́kún.
Ìtẹ́mọ̀ wá fi jẹ́rẹ̀ mí lẹ́kún.
Fáwọn ìyánulé.
Fáwọn ìyá nulẹ̀.
Fáwọn àbúrò yìí yòókù.
Fáwọn àbúrò yìí yòókù.
Fáwọn ọmọ kéwú.
Fáwọn ọmọ kéwú.
Kódà fún gbogbo àwọn tí bàbá wúlò fún.
Kódà gbogbo àwọn tí bàbá wúlò fún àtàwọn jàmáà.
Ọlọ́run mọ̀ bá ń ṣe fún wọn.
Ọlọ́run ó máa pèsè rẹ̀ fún yín.
Ọba tó ṣe bẹ́ẹ̀ fànábì tí ó dá láàmú.
Ọba tó ṣe bẹ́ẹ̀ fún sẹ́lẹ̀ Muhammad tí ó dà á láàmú pẹ̀lú iṣẹ́ tó rán.
Wọ́n ń pe kinní kan ní Hamuli Húsínì. Hamuli Húsínì yẹn.
Àwọn mọ̀lẹ́ ó sì nìyẹn.
Tànábì ò bá la ewu yẹn kọjá ni.
Tàbí ọba la àwọn ewu yẹn kọjá ni.
Ẹni ó jẹ̀gbọ́n bàbá rẹ̀.
Ẹni tó jẹ́ kan bàbá rẹ̀.
Tó dúró gẹ́gẹ́ bí minister for defence.
Tó dúró gẹ́gẹ́ bí minister for defence wípé máa lọ, kò sí ní tí ó ṣẹlẹ̀.
Tí wọ́n bá ń rọ ọta látọ̀ àti ọ̀tún òsì, gbogbo ibi tó ti ń rọ, òun ń fara gbé ọta.
Gbogbo bí wọ́n ti ń rọ́ ta sọ́nsẹ́lá Muhammad, ẹni tó jẹ́ bàbá rẹ̀ yìí ní fọ ara rọ.
Òun ló jẹ́ minister for defence fún ànábì.
Òun ló jẹ́ minister for defence fún Ànábì.
Ṣe wá rí minister for finance?
Ṣé wàá rí minister for finance?
Àdíjà ni.
Àdíjà ni tó jẹ́ ìyàwó Ànábì Muhammad.
Ọlọ́run wá mú minister for finance àti minister for defence, ó mú àwọn méjèèjì lẹ́ẹ̀kan náà.
Ọlọ́run wá mẹ́ni tí ń ràn lọ́wọ́ ń parí sìkí. Ọlọ́run mẹ́ni tí ń ràn lọ́wọ́ ń pa ọ̀tá tí ń dájú aburú kọ́, Ọlọ́run sì kó wọn kúrò lẹ́gbẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ìbànújẹ́ wá dé.
Ìbànújẹ́ yìí wá pọ̀ fún sẹ́ńlá.
Pípọ̀ tó pọ̀ ni wọ́n fi pè é ní Hamuli Husni.
Púpọ̀ tí ìbànújẹ́ òun pọ̀ ni wọ́n fi wá pa pẹ̀lú kọ́ máa jẹ́ Amul Husni.
Ọlọ́run wá bá nábì gbé.
Ọlọ́run wá là nábì ń bẹ̀.
Ó là á.
Ọ̀là yẹ́nyẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá ń là.
Pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run ọ̀là yín bàbá wàjà ní bá lò tó ní.
Ọlọ́run ó bá ń dúró tì yín.
Ọlọ́run ó dúró tì yín.
Ha!
Ha!
Àti ẹ̀ mọ̀ pé bàbá bù.
Àti ẹ̀ mọ̀ kí bàbá tiẹ̀ wá tún kù tó báyìí.
Ta ni ó gbé là ń wí?
Ta ni ó gbé là ń wí? Àṣẹ fìrífìrí Àjàní Bello láti ẹ̀rí tẹ́lẹ̀.
Ta ni ó ka là ń wí?
Ta ni ó kà là ń wí?
Ọlọ́run ó bá ń fáyà kan bá yín lò.
Ọlọ́run á fàyà tí bàbá òkè yìí bá yín lò.
Àtẹ̀yìn àti gbogbo àwọn yòókù yín.
Àtẹ̀yìn àti gbogbo tí wọ́n pè tí ó wẹ̀yìn tó bá dàpọ̀ Àjàní Bello.
Àyà náà, Àfà Abdulrazak.
Àyà náà mọ́tà Abdulrazaki.
Ẹ̀yẹn máa dà níyàn.
Wọ́n ní ẹ máa dà níyàn kátó ké nàtí nẹ́nẹ̀.
Àyà ń.
Àyà náà.
Ọlọ́run fi sọ yí pé òun ò ní.
Jẹ́ káwọn ẹni wọn ó jẹ́ ẹni táyé wọn ó bàjẹ́ yẹn.
Ọlọ́run fi àyà yìí dà nẹ́bí Muhammad lọ́sí àwọn tó bá jẹ́ ní tòun ò ní ráre, òun ò ní níbẹ̀rù.
Ó láwọn kan bẹ tí wọ́n ráre o.
Ọlọ́run kan bẹ tí wọ́n ráre.
Mọ́kẹ́lẹ́ yìí òun fákàláfà mi bá di mọ́kálífà àdánwò sọ̀ látàmà Fíra mi tọrọ fún yín.
Mọ́kẹ́ yìí wọn o. Wọ́n láwọn ò fi ara àwọn tọrọ fún yín.
Èmi máa ń sọ ọ́.
Bàbá làwọn máa sọ.
Tán bá ta bá débi kan, wọ́n lálàjì àgbà dé.
Tá a bá tẹ̀lé bàbá débi kí wọ́n máa wá ilé ọmọ wa rọ́ pàlàjì àgbà dé.
Mo ní ẹ má pè mí lálàjì àgbà mọ́.
Wọ́n láwọn wàá sọ fún akẹ́ má pè mí lálàjì àgbà.
Third generation làwa.
Third generation là wà.
Bàbá tó bí mi làlájì àgbà bí.
Bàbá tó bí àwọn bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ yìí là kọ́ bí àlàjì àgbà.
Tọ̀ bí bàbá àlàjì àgbà bá wá jẹ́ nǹkan jẹun.
Bí bàbá àlàjì àgbà ń jẹ ẹ̀rí bá jẹ́ ní tí wọ́n jẹ́.
Tí àlàjì àgbà níjẹ̀ta gbà fún wọn.
Tí àlàjì àgbà ní jẹ́ ẹ̀ta bàbá mufti àná Khalifatul Adabiyya alákọ̀ọ́kọ́ gbà á sẹ́ fún wọn.
Tí kò wá já sí pé iṣẹ́ yẹn parí lórí wọn bí wọ́n ṣe lọ.
Yóò já sí pé iṣẹ́ yẹn parí lórí bàbá wa Khalifa àkọ́kọ́ bí wọ́n ti lọ yẹn.
Táwọn tí wọ́n jábúrò lẹ́yìn wọn gbà á.
Tí bàbá wa ẹ̀ ọ́ Kamalu Dín mú bàbá wa Khalifa nánà gbàṣẹ́ náà tí ó sì parẹ́.
Bàbá wa àlàjì àgbà lónìí.
Bàbá wa àlàjì àgbà lónìí.
Tá a wá sojú wọn.
Tá a wá sojú wọn.
Táwọn náà gbà á.
Táwọn náà gbàṣẹ́ náà.
Tí ò wá mọ lórí wọn.
Tí ò mọ lórí wọn.
Àwa tá a tí ìjálàjì àgbà tí wọ́n ń ṣiṣẹ́ wọn.
Tí àwa tá a tí ìwà jàlájì àgbà tí wọ́n ń ṣiṣẹ́ yẹn lójú wọn.
Àwọn tó tún wà lẹ́yìn tiwa náà ń ṣiṣẹ́ wọn.
Táwọn tó wà lẹ́yìn àwọn bàbá wa yìí náà tó ti ń ṣiṣẹ́ tí wọ́n ń bá nù.
Àáfàá Kámílù yìí jìnnà sí mi gan.
Àfáà Kámílù wọ́n jìnnà sí bàbá gan.
Àmọ́ tó bá gbá máìkì mú.
Àmọ́ tí wọ́n bá gbá makirifóònù mú.
Èyàn tó lálàjì àgbà lára tiẹ̀ náà.
Èyí tó ní àlàjì àgbà tún rèé.
Ó túmọ̀ sí wípé iṣẹ́ àlàjì àgbà ò parẹ́ nù.
Ó túmọ̀ sí pẹ́sẹ̀ bàbá ń lọ ní parẹ́.
كل الواعظين بيوربا.
Pẹ́sẹ̀ àti tí àsọwọ́ fi gbé jáde nù fún bàbá wa Àjàní Bello.
وكريا ليس فيه كراهية.
Ara wa ni bàbá wa Àjàní Bello.
Ń bọ̀ wá.
عاصم بمهي الدين.
Ń bọ̀ àfàrọ̀ sọ fún.
Bàbá làwọn ń bọ̀.
Àwa náà ní tá a kọ fún bàbá.
Wọ́n láà ní tá a kọ fún bàbá tó wà lórí afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ìjọba àlàjì àgbà tí wọ́n jẹ́.
Bọ́lọ́hún ṣe wá ṣe.
Bọ́lá òun ṣe ṣe yìí.
Táwa ń lọ bìkan káàkiri.
Táwa ń lọ káàkiri.
Sára àlàjì àgbà lára wa.
Tí wọ́n rà àlàjì àgbà lára wa.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Pẹ̀lú ògùn Ọlọ́run bàbá wa.
Wọ́n máa rí bàbá wa Àjàní lára tí wọ́n.
Lára yín. Wọn ò ní rí yín kò sí.
Wọ́n mọ̀ lára ẹ̀yin nìkan kọ́ ni ó sì jẹ́.
Lára ẹ̀yin nìkan kọ́ ní ọ̀jẹ̀ kò ní sí tó
Àtẹ̀yìn àti gbogbo tí bàbá bí.
Àtẹ̀yìn àti gbogbo tí bàbá bí.
Gbogbo yín ni a máa rí bàbá lára wa.
Gbogbo yín láà máa rí bàbá lára yín ti dáadáa.
Lára ìmọ̀.
Lára ìmọ̀.
Lára ìbẹ̀rù Ọlọ́run.
Lára ìbẹ̀rù Ọlọ́run.
Lára òdodo.
Lára òdodo.
Lára àlẹ́ áfúwù bàbá alámojúkò ní bàbá.
Lára ìmójúkú bàbá máa rí lára yín.
Bí wọ́n ṣe sọ̀rọ̀ sí bàbá tó, èmi ò ríbi tí bàbá ti fún wọn lésì rí.
Bí wọ́n ti ń bú bàbá tó bàbá la ìlà bàbá wa tó ka kinní kan gbà tí bàbá sálá bàbá ní à wèrè wo ló tó kọ ilé yìí, kí ló ń kọ yìí, gbogbo ayé ń pè yẹn lẹ́ni rè, ìwọ wí nǹkan mi, ìwọ náà yín tó wí fún bàbá tiẹ̀ náà ní ọ̀jẹ̀ bí bàbá ti wí fún wa nínú ilé.
Torí gbogbo ẹni ó kọ̀ọ̀kan kúkọ̀ ń pa wọn.
Borí gbogbo ẹni tó kọ̀kọ́ kúkọ́ ń pa wọn.
Àgbákò ti wà ńlẹ̀.
Àgbákò ti wà ńlẹ̀ jẹ́jẹ́.
Ó sì lẹ́ni tágbákò ṣe.
Ó sì lẹ́ni tágbákò ń wá kí.
Àgbákò ó sì èèyàn kan mú.
Àfi kágbákò ó sì réèyàn kan mú.
Ẹ dákun, ẹ bá ń ṣe ní àtẹ iná.
Wọ́n ní ká ṣe ń nà àtẹnájàre.
Fún bàbá wa Muyideen
Fún bàbá wa Muyideen tòní.
Gbogbo ohun tí a yóò mọ rí lára yín.
Gbogbo táyọ̀ mọ̀ rí lára yín.
Tí wọ́n mọ gbọ́ lára yín.
Tí wọ́n máa gbọ́ lára yín.
Tí wọ́n mọ wò lára yín.
Tí wọ́n máa wò lára yín.
Ọlọ́run jẹ́ máa sọ pé ha.
Ọlọ́run tí wọ́n máa ṣe ha.
Tí bàbá la sọ.
Tí bàbá lásọ.
Àṣetàwọn ọmọ yìí ò tiẹ̀ tún ní báyìí.
Àṣetàwọn ọmọ ò tiẹ̀.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ó bá wa ṣe fún
Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe bẹ́ẹ̀ fún yín. Àwa débi tí wọ́n fẹ́ sin òkú, bàbá ń kọ́ àwọn wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Wọ́n á ní ha.
Bàbá wa ní ha.
Àṣírí àwọn àfáà wa tí wọn ò fi láṣọ mi àfi white rèé.
Àṣírí àwọn àfáà wa, àwọn ẹni ìṣáájú, àwọn ẹni jọ̀hún, àṣàṣírí tí wọ́n fi lásọ.
Ànábì ló ní kéèyàn máa wọ white o.
Àṣà nẹ́bì ló ní kéèyàn ló ní mẹ́kàbà máa wọ aṣọ white.
Khairu siyabikum al abyad.
Gbogbo tí fi lóore jù nínú aṣọ tíyẹn máa wọ̀ funfun ni.
Yawma tabyaddu wujuhun.
Wa kaffinu bihi mautakum.
Sallallahu alaihi wasallam.
Ànábì ló wọ́rọ̀ wọn o.
Wọ́n lànà Muhammad ló sọ̀rọ̀ náà.
Wa kaffinu bihi mautakum. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ sin òkú.
Kọ́dà bẹ́ẹ̀ bá fẹ́ sin òkú yín.
Aṣọ funfun ni.
Aṣọ funfun ni kẹ́ ẹ lọ sí ibi táwọn àfa agbára lé.
Ẹ rí i pé kódà ń béèrè lọ, mo ní sí bàbá máa wọ agbádá.
Bẹ́ẹ̀ ni bàbá ń bi wá léèrè.
Pé àwọn èèrà
Nígbà tí wọ́n dá dé sí pé àwọn ọ̀fẹ́ ẹ̀rágbádá
Ibi tọ́lọ́hún ṣàánú bàbá dé.
Pẹ̀lú kí Ọlọ́run ti ń bẹ lára wọn yìí.
Mo ní wọ́n tún wá ráyé sábẹ́bí pé wọ́n èyí sábà wọ agbádá.
Wọ́n tún wá ara yìí sáré bí kí wọn àfẹ́ máa ṣe fáàrí à ń sọ agbádá.
Ẹ bọ́ọ̀ làwa ti dé tà tí wọn agbádá nìsín.
Níbo làwọn ti dé ní ìsọ pé agbádá lásán wọ̀ káàkiri.
Táwọn jábọ̀ rẹ̀ wájú Ọlọ́run.
Ẹ táwọn jábọ̀ gbogbo tá a bá ṣe wájú Ọlọ́run.
Nínú àwọn tí wọ́n ti bàbá láyé mi, àwọn olóṣèlú jẹ́ kan bẹ́ẹ̀.
Nínú àwọn tí wọ́n kórìíra bàbá Àjàní Bello láyé làwọn olóṣèlú jẹ́ kan bẹ́ẹ̀.
Èyí sọ pé inú àwọn olóṣèlú ó dùn o.
Àwọn sọ pé nínú àwọn olóṣèlú ó dùn o.
Àmọ́ kẹ́sẹ̀tì bàbá tí wọ́n fi sọ̀rọ̀ fún wa, á máa tún gbọ́, á máa tún play fún wa.
Bàbá tàbí bá wọn sọ̀rọ̀ náà, á máa tún gbọ́ ayé, ọmọ tún gbé wá, tún gbé wá, tún gbé wá.
Bẹ́ẹ̀ bá ní kí ẹ máa sọ̀rọ̀ bàbá.
Bẹ́ẹ̀ bá ní ká máa sọ̀rọ̀ bàbá Àjàní Bello.
Àní dè lọrin lónìí.
Bí ìmàlà yóò sọ̀ fún àlè sọ tán.
Ẹ dákun, ibi tá a tún wí déhùn náà, ẹja tún ṣe kúrò aláwọ̀ kan fún wa.
Ibi tá a wí déhùn. Ẹja tó kúrò aláwọ̀ fún wọn.
Ọlọ́mọ sábà wà kẹ́ wa.
Ọlọ́run jẹ́ wọ́n rí gbà.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin. Alhamdulillah.